Láwùjọ tẹ́ ẹ ti invite wọn sí, ẹ̀yin ẹlẹgbẹ́, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin ẹlẹgbẹ́, ẹ bẹ̀rù Ọlọ́run. Gúnmi fẹ́ ṣe láǹfààní fún àlèhùmọ̀ láwùjọ tẹ́ invite Gúnmi sí. À ń sọ eléyìí torí àwọn innocent Muslims ni, because wọ́n máa kó wa pọ̀ mọ́ yín ni.
Ẹnìkan péré ló pa.
Ẹ ṣe conference lásìkò tí gbogbo ẹ hot, ẹ tí gbogbo nǹkan terrible, tí Nàìjíríà hot lọ́wọ́. Àsìkò yìí lẹ wá hold conference, lẹ wá invite Gumi wá síbẹ̀. Ẹ wá ẹ ń stain ní wa, ẹ ń kó ẹ̀gbin bá wa, ẹ ń kó dọ̀tí bá wa. Ẹ lọ lọ́tọ̀, ẹ̀yìn ẹlẹ́gbẹ́, èyí jẹ́ kó kó yín mọ́ wa mọ́nà. Why all this? Why staining our aqidah? Why polluting our sunnah? Why? It's better you disassociate yourselves from Ahlus Sunnah wal Jama'ah. Let people know you are different from what we are doing.
Fi ìtọ́ tó filẹ̀.
Eh? Ẹ gbọ́ gbogbo tí Gumi ń sọ náà. Èmi ò rí bí tí Gumi tó ti sọ̀rọ̀ tó against àwọn bandits. Gbogbo bó ṣe ń pa tó kódà tó bá pa àwọn military, á ní wọ́n revenge ni, ní wọ́n wá gbẹ̀san ni. Gumi tó ń pèpè fún settlement, peace talk láàrin gọ́ọ̀mẹ̀ntì àti bandit. Ìjọ tí wọ́n ti ń hold peace talk ní north pẹ̀lú àwọn bandit, ṣáwọn bandit, ṣé wọ́n dáwọ́ ìpànìyàn dúró? Ṣé wọ́n stop àti máa pààyàn? Ní ìjọ ní bóyá ìjẹta, wọ́n tún sì lọ attack church kan ní Kwara. Wọ́n lọ attack church kan ní Kwara, àwọn bíi 25 ni wọ́n lọ kó lọ, wọ́n pààyàn, wọ́n tún káwọn èèyàn lọ. Wọ́n lọ sí Taraba, wọ́n lọ attack school kan ní Taraba tí wọ́n káwọn ọmọ lọ níbẹ̀. Àwọn 25 lọ kó lọ ní Taraba, mi mọ iye tó kó lọ ní church wọ́n lọ. Táwọn yẹn sì wà ní custody àwọn bandits lọ́wọ́lọ́wọ́ báyìí. As I am talking, they are still there. Ṣó tí ń sìn?
Ó jẹ́ má ṣe rẹ̀ léṣe.
Gọ́ọ̀mẹ̀ntì Aliyu Lukman, you have to be very, very careful, otherwise I will block you. Ẹ wá invite Gumi wá. Nígbà tí mo rí fídíò yẹn, mo tún wò pé kí ló ń ṣẹlẹ̀, ṣé Gumi ni àbóhùn kọ́? Abójú mi ò ríran dáadáa ni. Mo láti calm, farabalẹ̀ pé jẹ́ kí n wo fídíò yìí dáadáa, ṣé Gumi ni àbóhùn kọ́? Is this Gumi or not? Eh? Ah, mo tún wo ẹni yẹn tó ń deliver speech. Is this Gumi or not? Ah, Gumi, ẹ̀yin ẹlẹ́gbẹ̀ẹ́dẹ̀, bẹ̀rù Ọlọ́run. Lè wá ń ba ya fọ́tò. A dẹ̀ mọ̀ pé ní agenda, a mọ̀ pé ní mission, a mọ̀ pé gbogbo target leadership náà ni, bẹ́ẹ̀ ṣe fẹ́ jọ lórí ni, bẹ́ẹ̀ ṣe fẹ́ compete pẹ̀lú ìjọba ní ìlú ni. Ẹ wá fẹ́, ẹ ti mọ̀ pé ọ̀nà tẹ́ ẹ lè gbà débẹ̀ náà ni pé kẹ́ bá gbogbo èèyàn ṣe, kẹ́ kó gbogbo èèyàn pọ̀, kẹ́ kó wèrè àtàsínmi, kẹ́ kó gbogbo ẹ̀ pọ̀, kẹ́ bẹ́ lè ṣe, kẹ́ bá tọ̀hún ṣe, kẹ́ bẹ́ lè jẹ, kẹ́ bá tọ̀hún jẹ, torí ibi tẹ́ ń lọ. Ẹ dẹ̀ má fi tiyín kú bá wàhálù súnà, ẹ má fi kó bá àlùmọ̀, ẹ má fi tiyín kú bá wa nà.